Koiki Media bring the work closer to your doorstep. Koiki Media bring the work closer to your doorstep. You can see a robbery case here.
Oh, this is straight bullet.
You can see a robbery case here. Koiki Media bring the work closer to your doorstep. Reporting live from Idiape presently. You can see a robbery case here. They are putting on military. Reporting live from Koiki Media from Idiape, Oyo State, Ibadan. Today, 10th of February. So you can see a robbery case there live. So
Wàhálà kí ìbòlọ́ pèsè bọ́ọ̀sì wà.
So it's a robbery case. You can monitor it as I'm giving you the live as it's happening presently. Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ òun ni mò ń fún yín bó ṣe ń ṣẹlẹ̀ yẹn. Aṣọ sójà ni wọ́n wọ̀, wọ́n sì ti pa, wọ́n sì cover face, wọ́n cover ojú wọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Àánú ẹ̀sìn wo sájẹ̀ náà.
So you just have to. So they came with mọ́tò agbówórìn yẹn, mọ́tò agbówórìn òun ni wọ́n gbé wá láti wá ṣọṣẹ́. You can see all Ìdí-Àpè currently, òbí Ìdí-Àpè ṣe rí currently. So
Arrest them now.
Don't worry.
Now
Yes, Otman, that is Otman now. You can see how everywhere look like. See everywhere now.
Ọkùnrin gbé kínní kó níbi tọ́jọ́ jáde bẹ́ẹ̀ ni ọmọ gbogbo wọlé lọ́jà yé.
Ẹ ṣe báyìí, má worry. Ẹ báwọn èèyàn ló ti jáde yìí, ẹ farabalẹ̀ náà. Ẹ báwọn èèyàn ló ti jáde yìí, báyìí náà lẹ jáde yẹn. Ṣe báwọn èèyàn ló ń fídíò yẹn kẹ́ ṣe máa ń ṣe kí ní báyìí. Òun náà mo ti kúrò mọ́ ìgbà tá ń pariwo. Ẹ gbáriwo yín sílẹ̀, èwo láriwo yín? Ẹ gbáriwo yín sílẹ̀. Ẹ gbáriwo yín sílẹ̀. Èwo láriwo yín? Ariwo táyìn gan pa ló máa ń kọ́.
Tó bá jẹ́ kàrà tí ò ní nọ́mbà wa mọ̀ mọ̀ mú. Tó bá jẹ́ mọ́tò tí ò ní nọ́mbà wa mọ̀ mú.
Ariwo tẹ́yìn gan pa, ariwo tẹ́yìn gan pa ló máa ń kiri. Ariwo yín tẹ̀ ń pa gan ni wàhálà. Ẹ mọ̀ dà wọn lò bí màmá tó mú wọn tán pariwo òfò. Ẹ wọ́n sọ fún yín pé iṣẹ́ kí ńlá wà ń ṣe. So Koiki Media bring the work closer to your doorstep. Ṣe ti situation bó ṣe ṣẹlẹ̀. So Ìdí Àpẹ la ṣì wà bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. So ẹ̀yin èèyàn máa wo ṣe ti gbogbo everywhere bó ṣe dáǹsì, àwọn èèyàn ló ń sáfẹ́mi wọn yẹn. See different bike on the ground. Currently live, currently happen live at Ìdí Àpẹ. You can see everywhere now. Àwọn èèyàn ló ń sáré fẹ́mi wọn yẹn. Àwọn náà yà. Máa ẹ mọ̀ wọ̀rí, ẹ mọ̀ wọ̀rí. Báwo yẹn mọ̀ jáde. Sienna náà gbé wá, wọ́n ti lọ, wọ́n ṣe fáyà tán, wọ́n ti lọ mbẹ̀ yẹn. Ìkíní náà gbà lọ, other side yẹn náà gbà.
Ti pa àwọn èèyàn.
So gbogbo lẹ́lẹ́ live àti Ìdí Àpẹ. Ìdí Àpẹ lélẹ̀ ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí ló ṣẹlẹ̀ ní Ìdí Àpẹ. Òun là ń report gbogbo nǹkan ṣe ṣẹlẹ̀ sí fún yìí sí. So eléyìí sì ń mí, ẹnì sì ń mí live àti Ìdí Àpẹ, bó ṣe ṣẹlẹ̀ ní Ìdí Àpẹ òun lẹ ẹ̀ ń rí yìí. I said Nigeria is not safe again. Let's end it now. Nigeria is not safe. Let's end it now. Let's end this country now. Let's end this whole shit country now. See, they've killed this police officer now. They've killed this police officer now. You can see. You can see live.
Agbowórin tí wọ́n wá fáyà lélẹ̀. Agbowórin tí wọ́n wá fáyà lélẹ̀. You can see live at Idiape, live at Idiape. You can see the bullets. In day brought light. In day brought light. In day brought light. February 10, exactly 1:13 ni incident yìí ṣẹlẹ̀. 1:13 incident yìí ṣẹlẹ̀. Mummy, just please calm down. Calm down first. Calm down first. Calm down first. Yeah, come. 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 Ẹ jẹ́ kó wá jókòó báyìí. Ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ báyìí.
Bàbá mọ́tò ẹ̀, bàbá mọ́tò ẹ̀, bàbá mọ́tò ẹ̀.
Ẹ bá wọn. Yeah, let them live at Idiape. Live at Idiape. Koiki Media bring the work closer to your doorstep.
Ọ́fíìsà ni ẹ wá jọ̀bọ eléyìí jẹ kẹ́lòmíì tó má gbé.
I can't hold their rifle. Hey, hey, ẹni kẹ́ máa ẹ wọ ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá. Ẹni tẹ́ máa hold over ẹ̀kún lélẹ̀ wá.
Ọ̀dà ọ̀dà eléyìí ò gẹ̀ẹ́tì ara ẹ̀ mọ́.
Yeah, no, police station is there. Police station is there.
No, we don't go police station.
You hand over to police station here. So another rifle. Officer, hand over to him. That's not police. Just hold the gun.
Hold the gun. Hold the gun. Hold the gun. Maybe the gun is working. Just like they get one out of that armed robber. I was there now. What did not
They carry Hilux and one Sienna. That's what they brought. So you can see another dead body there.
See another one.
See another dead body there. See ordinary Okada man. Another dead body there. So let's end this country now. Let's end this country now. Let's end everything now. People will not listen. It happened live at Idiape. Live at Idiape. Another dead body inside the motor.
Ọlọ́run mọ́tò yẹn ń ṣe slow. Mọ́tò yẹn ń ṣe slow. Ẹgbẹ́ àkókò wọn gbogbo wọn.
Bàbá ọmọ tá a gbé dání wọ́n ti pa. Inú mọ́tò yìí láti rí bàbá ẹ̀ ó ní wọ́n ti pa yẹn. Bàbá ọmọ tí wọ́n gbé dání yìí. Bàbá ẹ̀ ò ní wọ́n gbókù ẹ̀ sínú mọ́tò yìí. Láti rí. Bàbá ọmọ ìlélẹ̀. Ọmọ lélẹ̀. So live at Idiape, it's happened live at Idiape. Hey, ẹ kó lójú ọ̀nà, ẹ kó lójú ọ̀nà. Hey, ẹ jẹ́ kó wá báyìí. Hey, ọ̀kadà, ẹ kó lójú ọ̀nà. Kán clear ojú ọ̀nà, ẹ clear ojú ọ̀nà. Ẹ gbórí lọ báyìí, ẹ gbórí lọ sẹ́gbẹ̀ẹ́ lọ. Ẹ yí orí, ẹ clear mẹ́gbẹ̀ẹ́ lọ. Ó yá, kán jáde. Ẹ jẹ́ kán jáde. Mọ́tò yìí yẹn lọ sí emergency ni, ẹ kó lójú ọ̀nà. Ẹ kó lójú ọ̀nà, emergency ni. Hey! Emergency, emergency. Ẹ jẹ́ kán clear iwájú. Keep that bring go closer to your doorstep so you can see. It happen like ẹ ká mọ́tò yìí. Ẹ jọ. Ẹ mọ́tò yẹn lọ ti yín, ẹ máa lọ díẹ̀ díẹ̀, ẹ máa lọ díẹ̀ díẹ̀. Ẹ jọ. Ó yá, ẹ̀yin náà jáde báyẹn. Ó yá, ẹ̀yin náà jáde. Ó yá, ẹ̀yin náà jáde. Keep that bring work closer to your doorstep. Ó yá, please clear the road, clear the road, clear the road for the emergency. Clear the road for the emergency. Emergency is going. Oya, go, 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 go. Yeah, go, go, go. Can see the bullet there. Can see the bullet there. Oya, go, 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 go. Go, go. Oya, who is there? They fire this motor very well. Can see how they fire the motor. See the bullet, see the bullet, see the bullet. So, see the bullet. See the bullet and see. Wọ́n ti já nǹkan tó fẹ́ já, ṣe ti rí.
See, kò sí nǹkan bẹ́ẹ̀ mọ́. Ṣe nǹkan tó ní kí wọ́n ti gbé nǹkan tó fẹ́ gbé, wọ́n ti gbé owó tó fẹ́ gbé, so wọ́n ti gbé owó tó fẹ́ gbé, kò sí nǹkan bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti fìbọn já ó ní, wọ́n fìbọn já ni, wọ́n ti gbé owó tó fẹ́ gbé. You can see, you can see. Ǹjẹ́ brought light ní ọ̀sán, láago 1 ọ̀sán ní gbogbo eléyìí ṣẹlẹ̀. Aago 1 ọ̀sán gbogbo eléyìí ṣẹlẹ̀. Aago 1 ọ̀sán gbogbo eléyìí ṣẹlẹ̀. Ṣẹ́yìn náà ṣáà rí sàdé lélẹ̀.
Ẹ̀jẹ̀ tó ń rọ̀ nínú ara wọn náà ló rọ̀ nínú
Ẹ́ tí mo wà náà nìyẹn náà. So it happened live at Idiape. At least as I'm talking to you, we have, ẹ mọ̀ pé a lè cover gbogbo òkú tó wà nílẹ̀. Òkú tó wà nílẹ̀ ń sìn, currently we have up to like 13 dead body, 13 dead body. So òun la rí nílẹ̀ ń sìn. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn là ń fún yín yẹn o. Mọ́tò agbowórin tí wọ́n bá wà tán lé wá, wọ́n rí mọ́tò agbowórin yẹn, wọ́n ti kó wọnú ẹ̀ lọ, wọ́n ti kó everything, wọ́n pa àwọn ọlọ́pàá tó wà náà and àwọn aráàlú tó ń rìn sásìkò ní time yẹn, gbogbo wọn pátá ni wọ́n pa. So òun nìyẹn o. Ṣe gbọ́n wọn táwọn èèyàn ń sọ pé bá ṣe mọ yí mọ́ lọ́nu bí ìyá yẹn ṣe mọ jẹ wá gbé ni. Access security is zero, everything is zero. And ìbọn tí wọ́n gbé wá, no be small small ìbọn o, no be small small ìbọn. Ìbọn tó ń AK-47. Ẹ̀yin tẹ́ bá ń bá wa lọ ṣáà rí ìbọn kan tá lọ hand over fọlọ́pàá lẹ́ẹ̀kan, ọwọ́ olè kan, ọwọ́ ọlọ́pàá kan láti rí gbà. Wọ́n rí fáyà, wọ́n ka wọ́n fún wọn ní kàmọ́ ni. Ẹni tó ní báàgì ẹ̀yin bá trace ṣé kí ló wà ní ẹ̀? No, kí ló wà ní báàgì?
Wọ́n tó ní báàgì ẹ̀ náà ní.
Ẹ ọ̀kadà yẹn náà ni ẹ gbogbo ẹ̀ ló wà lẹ̀, wọ́n yìí gan ni lóbi kékeré. Ọ̀kadà yìí mo fẹ́ mọ̀ kán má jí gbé. Ọ̀kadà yìí mo ń bọ̀ after àtàwọn ọ̀kadà méjì tán gbé jíde mbẹ̀ yẹn náà. Ẹ eléwà kan mẹ àwọn méjì tó ṣubú yẹn ń ṣubú náà, wọ́n pa ẹnìkan náà bẹ̀ yẹn lára àwọn ọlọ́kadà yẹn, lára àwọn ọlọ́kadà yẹn.
Ọlọ́kadà kan forí kó wà.
Ẹ ó forí kó wà láyé, ó kú síbẹ̀ yẹn, ìkan kú síbẹ̀ yẹn.
Ọlọ́kadà kan forí kó.
Ẹ eléyìí mo tiẹ̀, eléyìí mo wà after, eléyìí tó fọ́ lórí yìí, eléyìí olóṣubú ń bẹ̀ yẹn yìí. Ọlọ́kadà yẹn, wọ́n ti gbó ọlọ́kadà yẹn lọ. You have the bullet, the bullet are plenty there. That's where the thing happen.
I'm boss, I'm boss.
That's where it happen. Daniel, Daniel, tí ọ̀kadà yẹn wá báyìí. Àbí kò free ọ̀kadà yẹn lọ sàlẹ̀, free ọ̀kadà yẹn lọ sàlẹ̀. Ibi ìsàlẹ̀, ibi iwájú Mr Big yẹn. Sọmọ lè bá ń gbé lọ sọ́fíìsì. No, àbáwọn tán pa ni. So ṣe kí wọ́n jí gbé ló pè ní. Ta ni ó mú machine? Ẹ wọ́n ti pa ẹni tó lọ̀kadà yìí. Tó bá ti lọ bẹ̀rẹ̀, káwọn èèyàn máa jí ọ̀kadà yẹn gbé. Wọ́n máa announce ẹ̀ lórí rédíò. Gùn kó free ẹ̀ lọ sàlẹ̀. Eléyìí ẹni ẹ sá lọ ń tiẹ̀ ní mi ìmọ̀ bí tó wọ̀ lọ ń tiẹ̀. Ó sá lọ ní tiẹ̀, ó.
Ó yẹ kẹ́ni ẹni tí wàá jáde, ó ti káwọn èèyàn jáde. Kò yí sí ìtẹ́ bá wà bẹ́ẹ̀. Ó lọ sá lọ, ó ń bọ̀, ó máa jáde, ẹ mọ̀ wọ́n. No, ó ti knock ẹ̀ pa. Bóyá ìṣẹ̀lẹ̀ ló ti sáré. Ẹ́ wọ́n ti kó gbogbo àwọn òkú yẹn lọ, kì í ṣe ọlọ́pàá nìkan ló kù. Ah. Don't block the road, don't block the road, don't just block the road. Ẹ má block ojú ọ̀nà, ẹ má block ojú ọ̀nà. Ẹ má ti block ẹ. Ẹ má ti block ojú ọ̀nà torí emergency wà fẹ́ kọjá. Ẹ ní sùúrù torí àwọn emergency náà ń gbé lọ ní. Tẹ bá rókù tó wà lẹ́yìn náà ò ní sọ ẹni sọ báyẹn. Ọ̀pọ̀lọpọ̀ òkú náà pàmpì náà.
Ẹ̀yin náà dá àwọn yẹn dúró.
Wọn ní ẹni sùúrù, ibẹ̀ yẹn gẹ́gẹ́ náà ti ń kó wọn. Ẹgbọ́n àárín wọn náà wà.
Eléyìí dúró.
Ẹ má block ojú ọ̀nà láṣẹ láwọn ilé dúró. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Àwọn ti lọ.
Wọ́n ti lọ, bó ṣe ṣe kí ni wọ́n ti lọ.
Sienna, àwọn ọjà Sienna.
Ọ̀nà yídì náà gbà lọ, ọ̀nà yídì. Ọ̀nà straight yẹn náà gbà lọ, ó ti lọ sípẹ̀. Will you like to have interview? No, you stay inside your home, you are not coming outside.
I just want to go see.
You just want to go.
I just lost a daughter.
God really save you, ba? Let me just help you to through it. Wọ́n ti gba bẹ̀rẹ̀ lọ. Wọ́n ti gba bẹ̀rẹ̀ lọ.
Ọ̀nà òdì fẹ̀rọ.
Ọ̀nà Old Ife Road yẹn náà gbà lọ. Wọ́n ti lọ ti gbà ọ̀nà Old Ife Road náà gbà lọ. Hello, pa, man, wait, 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 hold on, hold on. Oh yeah, hey, hey, bye bye. Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please. Ẹ jẹ́ no, ẹ ní o, èmi oníkan lọ. Tí máa ti mọ jáwọn ilé dúró, ẹ dúró báyẹn, ẹ jẹ́ káwọn ilé jáde. Ó yẹ súnmọ́ ajúmọ̀ díẹ̀. Ee, ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀. Ibi nìkan ni ò move, ibi ni ò move, ẹ má block ẹ. Tíbi bá ti move, ẹ máa ṣí wọn lẹ̀. Ẹ jẹ́ kán lọ. Tíbi bá ti move. Ẹ ọ̀gá ti wà wájú. Auxiliary òun náà ló náà dé lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí. Auxiliary ló dé yìí. Auxiliary ló náà dé yìí. Ẹ wọ́n ti ẹ ọ̀nà Old Ife Road náà gbà. Wọ́n gbà báyìí lọ ni. Ó lè Hilux àti Sienna náà gbé dání, tó kò sẹ́ni tó máa mọ̀ kó lè ló wà nù ẹ̀. Hilux ibi náà ti rọ̀, wọ́n ti gbowó tó fẹ́ gbé.
Ok, ṣé wọ́n trace mọ́tò wá ni?
Mọ́tò agbowó rìn, mọ́tò báńkì. Ẹ máa rí mọ́tò yẹn bẹ́ẹ̀. No, mọ́tò báńkì ni wọ́n wá.
Ni wọ́n trace wá, wọ́n wá gbé nínú Hilux báyìí.
Ẹ àti Sienna, wọ́n kàn double cross ẹ̀ mọ́lẹ̀ ni. Wọ́n kàn fàyà ní everybody níbí náà. Ẹ máa rí Sienna, ẹ máa rágbówó rìn yẹn bẹ́ẹ̀.
Aláyé, ẹ lọ bẹ́ẹ̀, jẹ́ kí àwọn ọmọ tó kẹ́yìn náà lè ráyè.
Kí bẹ́ẹ̀ lè free, tí bẹ́ẹ̀ bá ti free, àwọn a máa ṣí ilẹ̀. Ẹni sùn. Ẹ wo, ẹ bá ṣíwọ́, ẹ yíwọ́ báyìí bẹ́ẹ̀ kán jáde wá báyìí.
Àti tá à ń kọjá ló yẹ kán rìn. Àti kan lẹ̀.
Iwájú yẹn ibẹ̀ yẹn gẹ́gẹ́ nìkan ti ṣẹlẹ̀ ló fa hold up yẹn. Tábà hold ibẹ̀ yẹn, àwọn mọ́tò tó ń gbówó rìn làwọn olè wá double cross. Wọ́n ti lọ bọ̀, wọ́n pa àwọn èèyàn. At least wọ́n pa up to like 13 people lójú títí, ọlọ́pàá àtàwọn agbowó rìn. Ẹ ṣì ní sùúrù, ẹ ṣì ní sùúrù, bàbá.
Ọ̀gá, díẹ̀ díẹ̀ o, dúró bẹ́ẹ̀.
Tíbi bá ti free, gbogbo ẹ̀ máa free. Ibi gangan ni hold up yẹn wà.
Ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ló ṣẹlẹ̀, àwọn olè ni wọ́n wá rob ní ọ̀sán yìí tí wọ́n sì pa up to like èèyàn bíi 13 ní ọ̀sán gan, ní ọ̀sán gan. So wọ́n ti gbé owó tí wọ́n wá gbé, wọ́n ti gbé lọ. So inú mọ́tò agbowórin yẹn náà òun ni mo fẹ́ lọ fi hàn wá yìí. Ibẹ̀ là ń lọ wá ṣe ń lọ yìí ká fi hàn yín. So Hilux kan àti Sienna kan ni wọ́n gbé wá. So mọ́tò àwọn agbowórin yẹn wọ́n lélẹ̀.
Àwọn ọlọ́pàá tí wọ́n pa wọ́n ti gbé wọn lọ.
Wọ́n ti gbé wọn lọ. So ìgbà tán fìbọn já kíní owó yẹn lélẹ̀, wọ́n ti gbé owó tó wà nù ẹ̀ lọ. Wọ́n ti já, wọ́n ti gbówó lọ, wọ́n ti já nǹkan máa já, wọ́n ti gbówó lọ. Ìbọn náà fi já ó ní.
Ọ̀kadà àti gbogbo ẹ̀ náà.
So
Ọpọlọ yẹn ló wà
ẹ Ẹ
gbà lọ. Ọ̀nà abẹ́ bíríìjì pẹ́pẹ́yẹ ó ju òdùnà gbà ibẹ̀ náà wà báyìí tí wọ́n ti aláàtà àwọn ọlọ́pàá.
Wá ọmọ ẹni yìí wà ní mọ́tò, ọmọ ẹ̀ wà ní mọ́tò. Wọ́n ti pa gbogbo wọn dànù. Èèyàn 13 ló ṣàkù. Ọlọ́pàá wà ń bẹ̀, àwọn ọlọ́kadà wà ń bẹ̀. Àtọ́n ti gbówó lọ, owó ẹ̀rọ ebi owó tó wá gbé nìyẹn. Mọ́tò agbówórìn, àwọn agbówórìn yẹn náà wá bá. Àwọn agbówórìn yẹn náà wá bá. Ẹ farabalẹ̀, àwọn sójà náà ló ti dé yìí. Àwọn sójà náà ẹsẹ̀ dé ń sìn làwọn èèyàn sá fún. Ìbàdàn ló ti ń ṣẹlẹ̀ ní Ìdí Àpẹ́, Ìbàdàn, Ọ̀yọ́ State ló ní gbogbo eléyìí ti ṣẹlẹ̀. Hey! Hey! Àbí ọpọlọ èèyàn ló wà ńlẹ̀ ń wò yẹn nínú ẹ̀jẹ̀ yẹn o. Wọ́n ti gbé ẹ̀ńtàn lọ. Bàbá, níbi tó burú dé, wọn àtọ́ ọmọ ẹ̀ náà jọ wà ní mọ́tò. Ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré báyìí lọmọ yẹn.
Ọmọ tí ìṣẹ̀lẹ̀ tó kàn wò báyìí.
Wọ́n kàn ń wò yẹn, ọmọ kékeré ni. Ayé ti pa bàbá. Ẹ wá. For us to support this thing, ẹ jẹ́ ká kọ́kọ́ dábì dúró náà. Ká hold wọn bí. Hey, Otman, Otman, ẹ wá, ẹ wá. Ẹ jẹ́ ká kọ́kọ́ hold bí iná, ká hold bí kí bí ilé clear. Ẹ? No, ọkọ̀ tó ń gbówó lọ yẹn náà gbé wá, náà wá náà lé wá. Hilux làwọn náà sì gbé wá, Hilux àti Sienna. Hilux àti Sienna náà gbé wá. Àwọn mọ̀pó tó wà nù agbowórin yẹn survive bọ̀ ìbọn ba dírẹ́bà wọn. Bá àwọn tó wà lẹ́yìn yẹn tán tẹ̀lé wọn lẹ́yìn, gbogbo wọn náà pa. So wọ́n ti gbé wọn, wọ́n ti kó wọn lọ. Àwọn olè yẹn pa wọ́n. No, àwọn olè yẹn pa wọ́n.
So a ní láti hold bí. Ẹ ká jọ ṣiṣẹ́, ká hold bí kíbi lè clear, ká lè ṣí bí lẹ̀. Àwa la hold bí, àwa la dá bí dúró sódà ká bá ti ṣí bí náà, a máa ṣí bí náà lẹ̀ kí bẹ́ẹ̀ yẹn lè free. Ẹ jẹ́ ká lọ hold wọn, ẹ support ọlọ́pàá yẹn. Ẹ má dá wọn dúró, ẹ lọ bá ọlọ́pàá yẹn. Ẹ jọ. So ẹ jẹ́ ká jọ, so ẹ jẹ́ kémi dúró síbẹ̀. Wọ́n ti dá wọn dúró báyẹn, support wọn. Ẹ jẹ́ káwọn eléyìí lọ báyẹn. Síbí bá ti lọ, wọ́n ti dá wọn dúró síbẹ̀. Ẹ jẹ́ káwọn eléyìí lọ náà. No, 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 no. Àgbà tó rí mi ò ya wèrè, nǹkan ṣẹlẹ̀, màá ní mo máa múyàn ní èrò. Ẹ wo, ẹ lọ gbà báyẹn, ẹ lọ gbà yín wọn báyẹn. Ó yá, ó yá, ẹ̀yin náà jáde báyẹn. Ó yá, ní sùúrù, ẹ ní sùúrù. Ó yá, ìwọ náà jáde báyẹn. Ó yá, ẹ̀yin náà lọ. Bàbá ní sùúrù, bàbá ní sùúrù. Ó yá, jáde wá báyìí. Ó yá, ìwọ náà jáde. Ó yá, ẹ̀yin máa bọ̀ báyìí. Ó yá, ẹ̀yin jáde báyìí. Ó yá. So a ní rí jù báyìí lọ, a máa end broadcasting sí. Ẹ ṣé ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ bá wa lọ. Thank you so much.